Ẹ káàbọ̀ padà sórí ìkànnì SMC DAO Yorùbá lórí YouTube. Nínú fídíò tí ó kọjá ni mo kọ́ yín bí ẹ ṣe lè ra .bnb domain name, èyí tí ó lè fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní àǹfààní fún airdrop ní èyí tí wọ́n ṣe lọ. Fídíò yìí yóò jẹ́ abala kejì nípa bí ẹ ṣe lè claim space.id airdrop. Ẹ máa bá mi ká lọ. Lẹ́yìn tí ẹ ti ṣí wallet yín, ẹ wá síbi browser kí ẹ sì type space.id síbi space.id kí ẹ sì load ẹ̀. Lẹ́yìn tí ẹ bá ti débí, ẹ rí i pé ó sọ pé Voyage airdrop ongoing. Ẹ gbọ́wọ́ lé lórí. Lẹ́yìn tí ẹ gbọ́wọ́ lé lórí, claim your airdrop, ẹ ó dẹ̀ gbọ́wọ́ lé. Lẹ́yìn tí ẹ bá ti gbọ́wọ́ lé, ó gbé wọn wá síbí báyìí. Tí ẹ bá wo ìsàlẹ̀, ẹ ó rí i pé mo ti claim tèmi, ẹ̀ ń pé mo ti gba tèmi tí í ṣe 22.2. Tó bá jẹ́ pé ẹ̀yin kò tíì gba tiyín, tí ẹ bá débí ibi tí share wà yìí, claim ni ó wà níbẹ̀. Tí ẹ bá ti gbọ́wọ́ lé claim, yóò gbé yín lọ síbi tí yóò ní kẹ́ ti delegate. Tí ẹ bá ti delegate, yóò gbé yín lọ síbi ojú ewé tí ẹ ó ti san transaction fee tí ẹ ó sì rí claim gẹ́gẹ́ bí èmi náà ṣe ṣe sẹ́yìn. Gbogbo ẹ̀yin tí ó bá jẹ́ pé ẹ ra domain name tẹ́lẹ̀, ẹ ti ní àǹfààní láti wá síbí kí ẹ wá claim tiyín. Fún ẹ̀yin tí ẹ ò tíì rà, ẹ ní àǹfààní láti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Bó tilẹ̀ jẹ́ pé Voyage 1 ti tán, ṣùgbọ́n Voyage 2 ó ń bọ̀ lọ́nà, èyí tí ó sì ṣe é ṣe kí ó jẹ́ pé òun ó bá airdrop dé, ìyẹn tí ṣe owó ọ̀fẹ́ gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn bá ṣe máa ń pè é. Láti ti lè ra domain tí mo wí yìí kò wọ́n rárá. Nígbà tí mo ra tèmi, mẹ́rin ni mo rà, tí mo sì ra kọ̀ọ̀kan ní bí $5 $5, tí mo sì rà nígbà náà. Fún ẹ̀yin tí ẹ bá ti rà tẹ́lẹ̀, àǹfààní ńlá lèyí fún yín láti lè ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Báyìí ni ẹ sì lè claim Space ID yín. Ẹ má gbàgbé láti bá wa subscribe sórí YouTube channel wa kí ẹ sì bá wa like fídíò yìí. Ìpàdé wa di wọ̀ bí ọjọ́rọ̀. Ẹ ṣé, ó dàbọ̀.